Pé tó bá kú nù mùsùlùmí, èèyàn lọ síbi sí fọ́nẹ́ra rẹ̀, síbi òkú rẹ̀, èèyàn ó ṣe kí ni o, bóyá afẹ́wẹ̀ ni o, àwa náà àwọn tó lè wẹ̀ káwẹ̀, ká paṣọ sí i lára ni o, káwa nù àwọn tí ó ṣe, ká kírun sí i lára ni o, ká sí. Ànábì sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tó bá lọ síbi òkú mùsùlùmí, ó wá wà ń bẹ̀ títà fi kírun sí i la, kìrọ́ọ̀tù ládàá kìrọ́ọ̀tù dídí yóò gbà ọ lọlé. Tó bá wá jẹ́ ipò wà ń bẹ̀ tán fi sin ẹni náà, kìrọ́ọ̀tù méjì ni ó gbà. Àwọn ní kìrọ́ọ̀tù yẹn tó bò ó ní bí òkè Uhud, ẹ̀wọ̀ òkè Uhud Mẹ́dínà bó ṣe tóbi tó, bẹ́ẹ̀ ni kìrọ́ọ̀tù ẹ̀yọ kankan bó ṣe tó níwájú Ọlọ́run yẹn. Ẹ má jà máa lù sí ládàá yìí. So intanẹ́bì ni a ṣe lélẹ́yìí, kéèyàn wá ṣe fìdáwù kálá ń sòkú ọjọ́ 3, kò sínú ẹ̀sìn wa o. À ń sòkú ọjọ́ 7, kò sínú ẹ̀sìn wa o. À ń dáṣọ fókù, à ń fọ 40 days, kò sínú ẹ̀sìn wa o. À ń yẹ́yìn òkú padà lẹ́yìn one year, lẹ́yìn kinní kan, kò sínú ẹ̀sìn wa o. Tókù bá ti kú, ká sí, ká faṣọ sí ilá, ká kírun sí ilá, gbogbo àdúrà yòókù àní kójọ ṣe má ẹni kálukú máa ṣe ti tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Èyí tá a wí kọ́ lọ́n kò fi ṣe wá láǹfààní.